Láti àsìkò ayín ọlọ́wọ́ tó kí ìgbà lékúlékú àwọn olè òní fàyà ìlú Ṣakí arójú aráyé ní agbára Ọlọ́run ní dalẹ̀ ọ̀kẹ́rẹ́, ní dalẹ̀ ọ̀kẹ́rẹ́, ní dalẹ̀ Ṣakí ọ̀kẹ́rẹ́ kí ilẹ̀ Ṣakí kó dàbí kó mú mi.
Bàbá wa olóyè náà lẹ́ ń wò yìí.
Ta ló dábàá mi?
Ìgbà ọdún ọdún kẹrin, àlàáfíà aláìlògbà o.
Koiki Media bring the world closer to your doorstep.
Lọ́dọ̀ bí Festus kí yín o. Kú kalẹ̀. Ìwọ nílẹ̀ ń ṣe.
Gẹ́gẹ́ mo sọ fún wa pé ibi tí wọ́n fọwọ́ kanlẹ̀ yẹn, wọ́n fi kan ẹ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta kíkín àyà wọn tó wájú kábíyèsí láti wá jẹ́jẹ́ pé àwọn onídàálẹ̀ Ọ̀kẹ̀rẹ̀ tó jẹ́ ọba ti ìlú Ṣakí.
Kábíyèsí o, àlàáfíà ara ẹ̀mí gígùn aláìlògbà ìgbà ọdún ọdún kẹrin o.
Àmọ́ bí ní.
Kábíyèsí o, àlàáfíà ara ẹ̀mí gígùn Ọlọ́run fi ta yín lọ́rẹ o. Kábíyèsí o.
Ṣe rí i pé àwa la ní ìṣẹ̀ṣe.
Àlàáfíà ara táyà tọmọ àtàwa náà àlàáfíà aláìlògbà.
Àwa la ní àṣà, àṣà wa ò ní parun lágbára Èdùmàrè. Koiki Media bring the world closer to your doorstep.
Kábíyèsí o. Èmi Gani Àdìo Ayélóyè Àgbẹ̀gìdì ló Ṣakí òun fi ń da lógún wọn wá da ìpínlẹ̀ ọ̀dà ìgbà ọdún ọdún kẹrin.
Ẹ̀jẹ̀ lẹ́rí tí wọ́n ń jẹ́ níwájú kábíyèsí, àwọn olóyè ọba Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí, àwọn náà ni wọ́n ń jẹ́jẹ́ níwájú kábíyèsí.
Ẹ sọ̀pọ̀ ọdún o, ẹ sọ̀pọ̀ ọdún.
Security, ẹ ṣiṣẹ́ yín bẹ̀ yẹn o.
Ẹ sọ̀pọ̀ ọdún o, ẹ sọ̀pọ̀ ọdún o.
Àwọn lè bá òkúta.
Koiki Media bring the world closer to your doorstep.
Ẹ sọ̀pọ̀.
Bàbá wa olóyè Basapa, àwọn náà ni ẹ̀ ń wò yẹn tí àwọn wá gẹ́gẹ́ bí àwọn akẹgbẹ́ wọn ti ṣe síwájú.
Máa gbé bàtì òwúrọ̀
Olóyè Basapa tìlú Ṣakí, àwọn ni ẹ̀ ń wò yìí.
Ẹ sọ̀pọ̀ ọdún o, ẹ sọ̀pọ̀ ọdún. Kábíyèsí, ẹ kú ọdún, wàá sọ̀pọ̀ ọdún, ẹ pẹ́ lérí ìtẹ́ yìí lágbára Ọlọ́run, àbúrò ní kàn yín, àtẹ̀yìn àtàwọn ìyá wa olórí, àbúrò ní kàn yín, àbúrò ní wàáfin yìí o, àti gbogbo àwọn ọmọ ọba bẹ̀rẹ̀ láti rí Dáúdú Òsídí Kọ̀sálàmísì tí wọ́n mú bíi lọ́wọ́ lágbára Ọlọ́run, ẹ pẹ́pẹ́pẹ́pẹ́ o. Kábíyèsí, mo fẹ́ sọ díẹ̀ nípa ọ̀rọ̀ Bàṣàpá. Ọ̀kẹ̀rẹ̀ ló fi mí síbi tí mo wà yẹn nígbà ìwáṣẹ̀, Ọ̀kẹ̀rẹ̀ ló fi mí síbẹ̀. Kí ló ṣẹlẹ̀ lásìkò yẹn? Láti bí tó e dé ọ̀nà jíjìn lọ́hùn tó e débi tó dé, kò sí ìlú kan lẹ́, kò sádùúgbò kẹ̀kẹ́ lẹ́gbẹ̀ẹ́ òjò. Àwọn ọ̀rẹ́ kan ń bẹ tí wọ́n pè wọ́n ní ìrìn ẹ̀dọ̀ mi dàwọ̀mẹ̀ ni wọ́n. Sẹ́wọ̀n pé tí orúkọ bá pè wọ́n tún yípo. Àwọn ọ̀rẹ́ dàwọ̀mẹ̀ ni wọ́n pè ní ìrìn ìdọ̀ọ̀mì.
Àwọn àti ń gàrí wọ́n ń pè wọ́n. Tí wọ́n bá wà wá lóru, wọ́n já wọ àárín ìlú ń bì, wọ́n ó gbé ọkọ lọ, wọ́n ó gbé ìyàwó lọ, wọ́n dà àwọn ọmọ wẹrẹ lẹ̀. Kíní yìí ń ṣẹlẹ̀, lọ̀kẹ̀rẹ́ gbọ́, lọ̀kẹ̀rẹ́ fi ní kí n lọ dúró níbẹ̀ yẹn. Ó ní ẹni tó bá rìn lóru, tó bá ti fura sí tí èsàrà lẹ̀ yìí pa, mọ́ sà wọ́n pa ní o, tẹ̀mọ́ mọ́ pa wọ́n o, mọ́ sà wọ́n pa ní o, torí tó bá mọ́ sà wọ́n pa, ó lè jẹ́ pé àwọn ará wa ń bì yìí ni sà wọ́n pa ló sì ibi tí ń ti ń bọ̀ nìyẹn. Kábíyèsí, bí a sì ti wà ní àmọ́ lọ sógun, àlógun rí, tá a bá jagun ló fi dàbí ẹni ká pé orúkọ wa ò parẹ́ lónìí níní ọlá tọ́kẹ̀rẹ́ sí fún wa, orúkọ wa ò parẹ́ náà lónìí. Tá a bá jagun títí, tá a bá ṣẹ́gun, á wá wo obìnrin tó da àmú wá fọ́kẹ́. Tẹ́ bá wòlú yìí, ẹ rí i pé tẹ́ bá da sí mẹ́ta, àwọn ọmọ ọba kó dakẹ̀ wọ́n pọ̀ débi. Èmi tí ń mú àwọn ìwà fọ́kẹ́rẹ́ lójú ogun. Inú gbogbo àwọn ọba, inú gbogbo kábíyèsí, nínú gbogbo àwọn ọmọ ọba, Dáúdù àrẹ̀mọ ọba, ilé ìyá wọn ń bẹ báyìí. Àwọn yòókù àwọn obìnrin pé bàṣà pa wọn ló sì mú àwọn ìyá wa wá lójú ogun. Fi júwe ilé ìyá wa bá jà sẹ́ni bíbo ni. Kábíyèsí, ẹ sọ̀pọ̀ ọdún. Akúrò ní wà fi yìí. Èmi bàṣà pa yẹn ń lérí fún yín pé ayé lọ́dà ayé Èkó kò sógun mọ́. Ẹ mọ̀ pé ń bi tí kidnapper ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tipẹ́ tí wọ́n wà ń gbé wọn lóru lóru. Èmi ni mo ṣẹ́gun wọn tí mo lé wọn lọ, ọ̀kẹ́rẹ́ fi pọ́n mi lé ní fi ń bẹ̀ dòní. So àní rogun lẹ̀ yìí o. Anytime tí wàhálà kẹ́ bá dé, kò tí ẹ ní ẹ ké sí mi Bàṣàpá. Kábíyèsí.
Wéwéwé àwọn ò tí ì lé ihun mo fẹ́ gbọ́. Ẹ jọ ihun tí mo fẹ́ gbọ́ tí ìwé. Èmi Bàṣàpá.
Mi Bàṣàpá, kábíyèsí àti rẹ́mú gẹ̀gẹ̀ ọ̀sẹ̀ yìí kínní. Ẹ̀ ìní dalẹ̀ ọ̀kẹ́rẹ́ kábíyèsí, ìní dalẹ̀ ọ̀kẹ́rẹ́ ní òru lọ́sàn-án, ìní dalẹ̀ ọ̀kẹ́rẹ́ tí n bá wà dán ọ wò kílẹ̀ inú ilé yọ ọ̀dà.
Ẹ ṣeun.
Kábíyèsí o, ìgbà ọdún ọdún kẹrin o, ẹ pè é.
Koiki Media bringing the peace at your doorstep. Bàbá wa Ibà Apẹ́ẹ̀kì táyé kalẹ̀, àwọn ní eléyìí tí ẹ ń wò yìí.
Ìbà pé òfin tayé kalẹ̀.
Kábíyèsí o, ìgbà ọdún ọdún kẹrin o, ẹ pẹ́ láyé lóye mọ́ bá ṣe pẹ́, ẹ lálàlà bí ẹlẹ́wọ̀n odò.
Hmm?
Kábíyèsí o, ìgbà ọdún ọdún kẹrin, ẹ ní ṣẹ́kù, ẹ ní ṣẹ́kù tàyà tọmọ o. Kábíyèsí ẹ̀mí yóò.
Ó lè má ní bírèkì náà.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, bàbá pé dàgbọ́n láfi lálọ́ ẹ̀gẹ̀rẹ̀. Ẹ sòsà kí pẹ́pẹ́pẹ́ o. Kábíyèsí, èmi lọ́mọ ayígigi yígigi, èmi lọ́mọ àbòkú yígigi lajà. Èmi lọ́pọ̀ ìkúté ilé ọ̀gá òòsà níbi kan yígigi lọ́mọ. Èmi lọ́mọ tẹkùtẹkù òkú dán lóòótọ́ náà. Àkàndé òdòǹdó lóòótọ́ rà fún ọmọ bọ́jẹ́ sọmọ. Èmi lò fún ọkọ̀ tí jágùn ìyá yìí. Èmi nìrin òtókó, Ìlọrin òtókó, òkúta alágàdá fi lè jú ni. Èmi nìyí. Kábíyèsí, bàbá sẹ́yìn fẹ́ dayé òyìnbó, oyin ní bá fi tún yín bí lónìí. Ṣùgbọ́n A gbọ́dọ̀ tí ìtura lè bẹ́ẹ̀. Tókùn bá dé kábíyèsí, èmi bọ́sọ̀ọ̀sẹ̀ bọ́sọ̀ọ̀sẹ̀ ń dà lóhùn. Kábíyèsí, èmi dalẹ̀ ọ̀kẹ́rẹ́. Ẹni bàbá mi ò dalẹ̀ ọ̀kẹ́rẹ́ rí. Ìsì ní dalẹ̀ Ṣakí. Ìní dalẹ̀ gbogbo ìlú Ṣakí. Àtòkè ogun lápapọ̀. Ẹ mọ̀ òròkè sí ni. Ọlá yóò mọ̀ òròkè sí ni. Níwòye àmọ́dún àìmpẹ́ríàlẹ́ mọ̀ jẹ́ àwa ni wọ́n wà sòsòkè. Bẹ́ẹ̀ ni ó sì rí. Tí wọ́n bá dalẹ̀ Ṣakí tí wọ́n dalẹ̀ ọ̀kẹ́rẹ́. Kílẹ̀ Ṣakí gbogbo mú mi. Kábíyèsí.
Ta ló kàn? Ìtàn ńlá ló fẹ́ dálẹ̀ mọ́ rẹ̀. Àrẹ̀mọ́ fẹ́ dákàn lálẹ́. Kò bú. Ìdìbò ológun lọ́la.
Kẹ́mi ọlọ́gùn ẹ ṣe pẹ́ ṣe jìnnà.
Bàbá wa olóyè Bàpọ́n, àwọn ni ẹ̀ ń wò yìí tí wọ́n fọwọ́ kanlẹ̀ tí wọ́n padà bọ̀ síwájú Ọ̀kẹ̀rẹ̀. Olóyè Bàpọ́n náà lẹ̀ ń wò yìí.
Kábíyèsí o, ìlú Ṣakí ò ní bàjẹ́ o, ẹ ṣe pẹ́ jìnnà tẹ̀ wá ọwọ́ yín Ọlọ́run jẹ́ kó tọwọ́ yín o. Kábíyèsí o, kábíyèsí o, ẹ̀mí wa tọwọ́ dùn ọ̀pọ̀lọpọ̀ ọdún Ọlọ́run jẹ́ àṣẹ àtàyà àtọmọ o, àní gbọ́kú aya mọ́ o.
Ó ní ohun èrè ṣe ń di òkú yẹn. Gbogbo èèyàn bá hárẹ́sì yóò máa hákúta. Dúró lójú ìṣẹ̀ṣe tiẹ̀ bọ́ ọ ní.
Kábíyèsí o, kábíyèsí o, a kì í pẹ́ ẹ̀kọ́ ọdún o, ọ̀pọ̀lọpọ̀ ọdún Ọlọ́run jẹ́ àgbẹ̀lẹ̀ ayé ṣe, ìlú Ṣakí ò ní bàjẹ́ o. Ẹ ṣe pẹ́ ṣe jìnnà o, àní rógún ìlú Ṣakí o. Kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ Àyìnlá, a kì í pẹ́ ẹ̀kọ́ ọdún, ọ̀pọ̀lọpọ̀ ọdún Ọlọ́run jẹ́ gbẹ́lẹ̀ ayé ṣe. Gbogbo aburú tó ti ṣẹlẹ̀ Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí mọ́. Àní ráburú mọ́ nínú ààfin nílùú Ṣakí, àní ráburú mọ́. Kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀, ìrìn bàbá mi ní mọ́ dun Ọ̀kẹ̀rẹ̀ nínú. Bí bàbá bá tẹ̀ fún níyàwó, ìrìn bàbá mi ní ṣàdúrà fún pé dọkùnrin. Lágbára Ọlọ́run kò sólóyè tó pé méjì Ṣakí. Ìbejì wà lọ́dún tí ń bọ̀, ìbejì ní lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run ìbejì ní Ọlọ́run ó ṣe fún un. Ọlọ́run wà ní ṣe lábìkú ọmọ. Ẹ̀ ní lábìkú aya mọ́. Ẹ̀ ní fọwọ́ gbáya sí mọ́. Ìlú Ṣakí ò ní bàjẹ́ o. Èmi bá fún alábùdó, ìrìn bàbá mi ní dalẹ̀ ọ̀kẹ́. Nínú ọdún ọ̀kẹ́ nínú mi. Ọlá pé wá dùn mí nínú, àsìkò ńlá ti pẹ́, inú yóò ní bàjẹ́. Ìwà ní dalẹ̀ yín, tí n bá dalẹ̀ yín, inú ọ̀dà o.
Má lọ, ó kù dọ̀bálẹ̀ tán. Ó fìrù yọ, ó fìrù yọ, ó kù bèjì ẹ. Ọ̀yá kọjú fìhà. Àwọn àbẹ́jì ọ̀rìn. Iṣẹ́ aṣọ yín papọ̀. Kò burú.
Olóyè Bámúbì, àwọn lẹ̀ ń wò tí wọ́n ń dọ̀bálẹ̀ yìí.
Gbogbo ẹ̀mí àlàáfíà ara àfọ̀kànbalẹ̀ fún ẹ̀ ṣe fẹ́ ṣe jìnnà.
Olóyè Bámúbì ló ń dọ̀bálẹ̀ níwájú Ọ̀kẹ̀rẹ̀.
Òrìṣà tó bí Bamóbì tó bí Bapọ́n ẹ mọ́ là ó. Ológun náà ló sọ fún àwọn méjèèjì náà. Lọ́la níṣẹ́ àwọn ni wọ́n gbàlejò nísàlẹ̀.
Kábíyèsí o, gbogbo ẹ̀mí àlàáfíà ara àfọ̀kànbalẹ̀ fún ẹ̀ ṣe fẹ́ ṣe jìnnà. Kábíyèsí o, ẹ ṣe fẹ́ ṣe jìnnà. Gbogbo ẹ̀mí àlàáfíà ara àfọ̀kànbalẹ̀.
Ẹ̀mí ìlànà ọ̀bàwà àti Ọlọ́run jẹ́ sí Ọlọ́run jẹ́ sí. Kábíyèsí wa, Ọlọ́run jẹ́ sí Ọlọ́run jẹ́ sí kù ẹ̀kọ́ ọdún aṣọ́kọ̀ ọdún àgbórí olóògbé àwọn àgbà tó wà láyé àmì orúkọ aya àmì orúkọ ọmọ pẹ̀lú ògbọ́n náà àwọn aya tó wà pẹ̀lú pẹ́pẹ́pẹ́pẹ́ ìpínlẹ̀ bí òní kò ìpínlẹ̀ bí òní kò òní kò òní kò òní kà Ọlọ́run gbogbo mọ́fẹ́mọ́fẹ́ yín fẹ́ gbogbo tó pọ̀ lọ́dún yóò rí bẹ́ẹ̀ yóò sì. Tá a bá ní wọ́n fọmọ àgbàlá là wa ìlú ọ̀gbọ̀n láyé ìwáṣẹ̀ ìlú ìdójú bọ̀ tẹ̀lé ní wà láàárọ̀ ní wà àmọ́ wà yà sọ́tọ̀ ọ̀tọ̀ nítorí tó kọ́ bàbá mọ́tò tó pọ̀ jù tó bá ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni, tó bá ní bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́ náà. Àmì èmi Ọlátẹ́jú Sùlẹ̀mánà Àyìndé bámọ́bì tí mo ṣàké èmi dalẹ̀ ọ̀kẹ́rẹ́ Ṣakí tí ń bá dalẹ̀ ọ̀kẹ́rẹ́ kílẹ̀ ọ̀dà ìta àǹtẹ̀.
Àpò ọdún à ń ṣe púpọ̀ ọgbọ́n ìgbà lélòkó àwọn olólòkó gbogbo Ṣakí ńlé Ṣakí dálẹ̀ oore Ọlọ́run Ọlọ́run arọ́jọ rẹ̀ sílùú Ṣakí fún wa o. Nàìjíríà lápapọ̀ Ọlọ́run arọ́jọ ó tòrò fún wa o. Gbogbo àwọn aboyún ilé ọmọ ọdún wẹrẹ o.
Koiki Media bringing your close to Ṣakí your doorstep. Bàbá wa olóyè Ẹ̀sìn Pèlè, ọdẹ ni bàbá tí ẹ̀ ń wò yìí.
Eegun ọgbẹ́ máa ń lé ní.
Gbogbo bí ẹ ṣe ń gbọ́rọ̀ ìbọn tí ń dún pàwòpàwò, bàbá yìí náà ló kó àwọn ọdẹ lẹ́yìn.
Àkọ́kọ́ làwọn bá mi o, bẹ́ẹ̀ bá wà náà ló tẹ̀ ń dẹ̀gbẹ́ èyí rẹ̀ yín o. Ẹ ṣe fẹ́ o, ẹ ṣe é ṣe bẹ̀ o, olóṣè wò. Ẹ̀sìn ká. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, aṣọ pàdé. Kábíyèsí o, kábíyèsí o, àkú ọdún àti púpọ̀ rẹ̀.
Koiki Media bringing world to your doorstep. Òní ní ọjọ́ karùn-ún Bẹ̀rẹ̀ Festival Ṣakí.
Sẹ́lu alánàbẹ̀ ìlú sẹ́lu alánàbẹ̀ kárí. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Olódùmarè, ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, tó ní ká péjú ká pèsè tí abẹ́ àbùradà bàbá wa aláìlúwà Ọ̀kẹ̀rẹ̀ Àrẹ̀mú Àdó. Ọlọ́run dákun ọba bíbú àṣírí gbígbàdúrà kọlọ́run kò ṣe fún ọ. Bàbá wa, bàbá àgbà tí wọ́n ti lọ láàyè yìí, bàbá wa Abímbọ́lá, bisimilayi kúfù aláwọ̀, bisimilayi rahman rahim, kúfù aláwọ̀ hàmì aláwọ̀ sọ́mọ́dù láwọn yàrá ibi aláwọ̀ yàrá aláwọ̀ yàrá ibi aláwọ̀. Adúpẹ́ lọ́dọ̀ bàbá wa kábíyèsí ìlú Ṣakí yóò mọ̀ tòrò, kò ní bàjẹ́, àgbéga iyì ẹ̀yẹ lọ́lọ́wọ́ máa ṣe fún wa. Gbogbo ilẹ̀ tẹ́ ń bá ń tẹ̀, àyè tẹ́ ń bá ń dé, àpọ́nlé àti iyì lẹ́mọ̀ bá pàdé lọ́sàn-án lóru. Àwa ìdílé Ẹ̀sìnkèlè àmúlé ará àmúlé ìdí àgbọn ìyàlẹ̀ òsì níbi ọba gbẹ́ wọn lérí tí ń fi yòókù kiri. Ẹ̀yin ẹ̀sìn ni wá, ẹ̀yin lẹ́ni wá torí ìdílé pé láyé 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 Àwa ò ní í ṣe nǹkan láburú tí kí a bàbá wa kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀. Ọlọ́run ọba tí sọ̀yàn di játijàti, gbogbo ẹni ọba lọ́wọ́ nípa rẹ̀, àwọn ò ní lọ́wọ́ nípa rẹ̀, ẹni ọba lọ́wọ́ nípa rẹ̀ kí bí ọmọ náà ọba. Àwa tiwa bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ òun ló ní wá, àwa náà láti ní bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ àmúlẹ̀dẹ́ àwọn ìlànà òsì. Èyí tá a bá táwọn bàbá wa ṣe, bí Ọ̀kẹ̀rẹ̀ bá pè wọ́n lọ́sẹ̀ẹ́ tó pè wọ́n lóru, àní sọ̀sẹ̀ o. Bàbá wa tó sì wà lérí ìtẹ́ yìí, Ọlọ́run tẹ̀mí rẹ̀ ó kù fún wa. Gbogbo tí ń tọrọ lóore fúnlu Ṣakí, Ọlọ́run ó ṣe é fún un. Àwọn òsínú ẹni tí ń ṣèbàjẹ́ bàbá Ọ̀kẹ̀rẹ̀, alájọbí àwa wa àti ní dalẹ̀ alájọbí, kó dáa fún wa, yóò dára fún gbogbo wa o. Tí a bá hùwà bí ní sàkáání bàbá wa kábíyèsí, ààfin la wà yìí, ààfin la wà yìí, ilé àṣẹ la wà yìí. Gbogbo ohun tí bá ṣẹlẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni kó ṣẹlẹ̀ sí wa. Ṣùgbọ́n èyí tí àwa gbọ́dún bá bí tẹ̀ àmúlẹ̀ ìdí àgbọn ìyàlẹ̀ òsì tí ọba ń gbẹ lórí tí ń fi òun ìlú ọba. Bàbá wa Bímbọ́lá ló ní wá, bàbá wa sì kú, bàbá tó kù, bàbá wa tó tọ́jú wá ní ìlísìlísì. Ìdílé ẹsìn pẹ̀lẹ́ kò ní nàka láburú sí ìdílé Ọ̀kẹ́ àbádá àbádá náà sẹ́lú aládàbí olùkárí.
Ọ̀yà. Kábíyèsí bàbá àgbọ̀dún ẹ̀mí sọ̀tọ̀. Kábíyèsí o, adépẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ẹ̀ ṣe kí ẹ ṣe pẹ́. Kábíyèsí o, akọ ọdún ẹ̀mí sọ̀tọ̀ ẹ pẹ́ fún wa. Kábíyèsí o, ẹ pẹ́ fún akọ ọdún ọdún òde o, àṣèyí sàmọ́dún o. Kábíyèsí bàbá ọdún ẹ̀mí sọ̀pọ̀ àṣèyí sàmọ́dún o, àwọn ìyá olórí nǹkan oníṣẹ́ wọn fún yín o, àwọn adájọ́ ọmọlẹ́yìn náà gbogbo wa bá a ṣe ń wá láti lóṣù àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa.
Koiki Media bringing
Pẹ̀lú ògo Ọlọ́run, èmi sílẹ̀ máa ń sọ̀rọ̀ ẹsẹ̀ ẹ̀sìkà kejì nílùú Ṣakí kò ní dalẹ̀ Ọ̀kẹ̀rẹ̀, tí ń bá dalẹ̀ Ọ̀kẹ̀rẹ̀ kílẹ̀ ọ̀dà mi.
Ọ̀sọ́rọ̀ ọ̀rálẹ̀ kan máa lọ jókòó. Ẹ fẹ́ kí kábíyèsí. Ọ̀yà.
Ẹ ní dààmú, gbogbo àdáwọlé yín níta nínú ààfin yìí yóò yọrí sí rere. Tó bá yọrí sí rere, ẹ̀mí gbogbo àtàlábí ara láàjọ fi lò ó pẹ́pẹ́pẹ́pẹ́. Kábíyèsí
Olóyè tí ẹ̀ ń wò tí wọ́n dọ̀bálẹ̀ yìí,
àwọn èèyàn mi wọ́n gbé ọ̀tẹ̀ kalẹ̀ látara ojúṣe mi tí ń ṣe.
Jagunjagun náà ni wọ́n jẹ́ fún Ọ̀kẹ̀rẹ̀.
Àgbọn tí ń bẹ lọ́wọ́ mi kì í ṣe pé àgbọn ẹ̀gúnlé mi òun kí mo gùn kí mo gé o. Kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ tó wà ń jòkó, àwọn wọn fún àwọn bàbá wa, ó sì ní rísì tí wọ́n fún wọn. Kì í ṣe pé mo kẹ̀ bọ́ sí àgbọn ẹ̀gúnlé mi gbogbo moge èyí mo bá fi kọ́ o. Kábíyèsí o, gbọ́ ọdún ọdún kẹrin ní ìwádìí dalọ̀ kẹrẹ̀. Ọ̀rẹ́ làwọn bàbá wa bá Ọ̀kẹ̀rẹ̀ ṣe.
Ẹjẹ́ àwọn ọmọ yín ó dé ná. Káwọn ìyálóde máa múra lẹ̀. Ẹ̀yà lọ́nà fáwọn baálẹ̀ o. Ẹ̀yà lọ́nà fáwọn baálẹ̀ o. Ẹtí ẹran tí bọ́ bàtà kò ní padà sádùúgbò ẹ̀ mọ́. Baálẹ̀ tí ọ̀bá rántí sí fìlà ẹni kọ́ máa lo oko wọn padà. Tó bá ti di ọjọ́ mi ìní fi baálẹ̀ ṣàpẹ̀tẹ̀rí sí mọ́ torí ẹ ti lójúṣe tí yín tẹ̀ ṣe lónìí, àmọ́ kò sí wàhálà, ẹ ti jáde, ẹ ti jáde náà nù. Ọyọ́ o, ṣé baálẹ̀ ti tán? Ọyọ́ wa kí kábíyèsí ọ̀kẹ́rẹ́. Bàbá, ẹ dákun, bàá mi, ẹ dákun, èyí baálẹ̀ nígbà ọ̀rọ̀ kò sọ̀rọ̀ mọ́ ẹ̀rọ tí bàbá bá ń bá yín sọ̀rọ̀ wọ́n máa fún yín kìlọ̀ ẹ̀yin ọlọ́rọ̀ ń bí ayé àṣẹ ẹni lélẹ̀. Àwọn ìyálóde ọ̀rọ̀ bò àwọn ìyálóde gbogbo ìyálóde. Ẹ ti sọ̀rọ̀ ní ọmọ rẹ wá, ẹ ṣe wọ́n o. Kábíyèsí ní ká ìlú mú o. Ẹ bá mi ṣe kábíyèsí bọ́kẹ̀rẹ̀. Ibi àwọn ìlàjọ yìí o. Bàbá bàbá ti dìde, kábíyèsí ò tí ì sọ̀rọ̀. Ẹ ṣeun. Bàbá rẹ̀ lù. Bàbá rẹ̀ lù. Bàbá rẹ̀ lù. Kábíyèsí fẹ́ sọ̀rọ̀. Cameraman, okay.
Ọmọ Ṣakí Ògún ọ̀rọ̀ kín. Ọmọ Ògún ọ̀rọ̀ kín. Ọmọ Ògún ọ̀rọ̀ kín. A kí gbogbo wa, a kú ọdún, a kú yèdí. Báwọn bàbá wa ṣe máa ń ṣe la ṣe yìí. Wọ́n ní ẹ jẹ́ ká ṣe é, kán ṣe é ṣe é kó lè bá a ṣe é rí. Kò sẹ́ni tó ń ṣèké bí wọ́n ṣe ń ṣe la ṣe yìí. Ìgbà tá a ti ṣe bí wọ́n ṣe ń ṣe lágbára Ọlọ́run, ó máa rí tó ṣe ń rí fún gbogbo wa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin olóyè alágbára Ọlọ́run, gbogbo wa máa ga sí i. Ẹ dákun, ẹ dákẹ́. Ṣe rí nǹkan kan ń lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, a lè lo àkókò yìí láti dá sí i. Ẹ rí i pé gbogbo wa ń gbọ́ pé ìjọba wa fún ẹgbẹ́ lọ́balọ́ba ṣe padà. Ètò tí wọ́n tò láti dá ẹgbẹ́ lọ́balọ́ba padà, a rí gbọ́ pé ẹ tó jẹ́ speaker lọ́yọ̀ọ́ State, àwọn ni wọ́n sponsor bill. Ṣùgbọ́n bill yẹn, wọ́n ní àyè fá orí lẹ́yìn olórí. Àwọn tó ń ṣe, àwọn ń fá orí lẹ́yìn olórí ni, torí wọn ò jẹ́ kí àwa lọ́balọ́ba ká mọ̀ sí i. Àwọn alákọ̀wé ń pe kinní kan ní stakeholders. Torófin tí wọ́n ṣe yẹn, àwa lọ́balọ́ba ló bá wí, wọn ò dẹ̀ jẹ́ ká mọ̀ sí i. A mọ̀ pé lágbára Ọlọ́run, ẹ̀mí ìṣòdodo á prevail lórí wọn, wọn á padà wá bá wa, kálukú á sọ tẹnu ẹ̀. Torí pé A rí i pé nínú òfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe láti fi dá ẹgbẹ́ lọ́balọ́ba yẹn padà, àwọn olóyè kan wà tó jẹ́ pé olóyè kéékèèké ni wọ́n, baálẹ̀ kéékèèké ni wọ́n, wọ́n dẹ̀ sọ wọ́n di ọ̀gá àwọn, kódà ọba míì tó ń dádé. Èròǹgbà tiwa ni pé tọ́kẹ̀rẹ̀ bá ti ń ga sí, ká máa mú àwọn olóyè wa náà lọ́wọ́, káwọn náà máa ga sí. Nínú nǹkan tí wọ́n ṣe yẹn, tí wọ́n bá promote méjì nínú àwọn olóyè mi, kò burú jù. A dẹ̀ mọ̀ pé lágbára àwọn aláṣẹ, ẹ̀mí ìṣòótọ́ yóò mí sí wọn lára, wọ́n padà pè wá, á dẹ̀ padà ṣe nǹkan tó tọ́ tí ó dùn mọ́ gbogbo aráàlú, tí ó dùn mọ́ gbogbo wa lókè òkun. Torí nǹkan tí wọ́n ṣe lọ, ó kù díẹ̀ káàtó lókè òkun wa yìí. Àwọn ọba tí ò tó àwọn ọba wa ti gbé wọn gun orí wọn. A dẹ̀ nígbàgbọ́ pé wọ́n á padà wá bá wa láti sọ̀rọ̀, torí pé nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, Òkè Ògùn ní àwọn ọba àbáláyé wà tó pọ̀ jù.
Bẹ́ẹ̀ni, kábíyèsí o.
Kò dẹ̀ ní dùn mọ́ wa tí wọ́n bá tẹ̀ wọ́n mẹ́rẹ̀. So à ń fi àkókò yìí rọ àwọn ìjọba pé kí wọ́n tún èrò wọn rò padà, wọ́n ṣàtúnṣe nípa nǹkan tó ń lọ yìí. Àwa tó kàn kí wọ́n bi wá lọ́rọ̀, wọ́n bi wá lọ́rọ̀, káwa náà lè dá sí i. Ó yẹ kí wọ́n pe ìpàdé, kí wọ́n dẹ̀ ṣe ohun táwọn alákọ̀wé ń pè ní public hearing, tó fi jẹ́ pé kálukú lọ́balọ́ba á lè sọ̀rọ̀ nípa ẹ̀. Bí èèyàn ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn olóyè alágbọ̀n wa, bẹ̀rẹ̀ látòrí Ìbàgì dé Gbàkọjá títí títí Àgánmù, Apẹ́kì, Bàṣàpá, Ibà, Bàpọ́n, Bàmọ́bì, Ẹ̀sìpèlè àti Ẹ̀sìkà. Ọ̀pọ̀lọpọ̀ kan lẹ́tí gbọ́ tí wọ́n ti sọ. Ẹnìkan lòun máa ń fún mi ìyàwó, á jẹ́ pé o ò tí ì ṣe ẹ̀tọ́ ẹ̀ láti jẹ́ àti débi pé mú ìyàwó kọ̀ọ̀kan wá o. Ìkọ́lẹ̀ lòun máa ń fún ọ̀kẹ́ ọmọkùnrin. Mò ń retí ìwọ náà o. Pẹ̀lú ọmọkùnrin, ẹ má wọrí, ṣùgbọ́n kò tiẹ̀ sórí wọ tiẹ̀ kò fẹ́ fún mi ìyàwó. Wọn èyí fọ́n kẹ̀ tèmi níyàwó o. Ọ̀kẹ́ máa ń mójú lọ ọjà fúnra ara rẹ̀ ni. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, níwòye ẹ̀mí á ti pọ̀ jù báyìí lọ mí báyìí. Ẹni ọba fẹ́ bẹ̀ kó rán sàmí o. Ó jẹ́ jẹ́ pé nǹkan ṣe kùn lẹ́gbẹ̀ẹ́ mi. Lágbára Ọlọ́run, inú wa máa dùn ní o ní Ṣakí. A máa dà sí, a máa ga sí nínú gbogbo ọlá, ní gbogbo ọlà, ní gbogbo nǹkan dáradára yóò máa lékún nílé kálukú wa. Àwa tá a ṣe yìí náà láṣẹ ní lágbára Ọlọ́run. Ẹ lọ fọkàn balẹ̀, eré ti wọlé bá wa dé, owó ti dé, ọlá ti dé, ayọ̀ ti dé, ẹ̀mí gígùn ti dé o. Àwọn dẹ̀ lálàáfíà lògùn ọ̀rọ̀, àlàáfíà ti dé. Ẹ ṣeun gangan, àwa náà látúnṣe mi o, a sì púpọ̀ ọdún, ẹ ṣe.
Ẹ bá mi ṣe kábíyèsí.
Ẹ lọ bá ṣètò, ẹ má bínú. Ọkàn mi ń fò ó. Gbogbo àwọn ọmọ bàbá wa lọ sífà wà ní àgbàsìkò.
Koiki Media bring the world closer to your doorstep. Ọjọ́ òní, ètò tó lọ náà láti fi hàn wáyé iná tí wá sí mẹ́nu dúró báyìí.
Baálé Aké.
Nígbà tí ọba tún di ọ̀la, a ó tún máa fi hàn wá bí ó ṣe ń lọ ní ọlọ́kan òjọ̀kan.
Ọlọ́mọ méjì.
Koiki Media bring the world closer to your doorstep.
Koiki Media bringing work to Ṣakí your doorstep. Ìlú Ṣakí la wà níbi ọdún oko. Òní ní ọjọ́ karùn-ún tí wọ́n ti bẹ̀rẹ̀ ọdún oko tí àwọn olóyè Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí tí oníkálukú wọn tí wọ́n ń jẹ́jẹ́ níwájú kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí gẹ́gẹ́ bí àwọn onídàálẹ̀ Ọ̀kẹ̀rẹ̀. Ní ọ̀la a ó tún máa mú bó bá ṣe ń lọ, a ó máa mú hàn wá tí a ó sì máa rí ní ọlọ́kan-ò-jọ̀kan bí ètò náà ṣe ń lọ. Ọ̀la náà ni a ó lọ sí Ológun. Tí ẹ bá ń gbọ́ pé oríkì Ṣakí bí Ṣakí nílé ògún ọ̀rọ̀ kin, àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà, àjèjì kì í bá wọn gàṣàbàrí, tẹrú tọmọ ní bológun. Ọ̀la yìí náà ni Ológun yìí ó máa wáyé. Ọ̀la yìí ló máa wáyé. Àwọn olóyè náà lè rí tí wọ́n ti ń padà sí ìletò wọn báyìí báyìí, kálukú ti padà sí ilé rẹ̀ báyìí. Eré gbogbo ó tún di ọ̀la.
Thank you so much. Koiki Media bringing the work closer to your doorstep. Thank you, thank you, thank you, thank you. God bless you.